Ìbò, ìbò, wìtì wìtì, ìbò, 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 ìbò. Òní gan-an níjọ́ òdìbò. Kọ́ bá ríra kọ́ fẹ́ yà dìbò ẹ́, wàá rí i pé ọ máa ń ká an lọ́ra gan. Lùgbà kọ̀nìyàn bá fẹ́ dìbò, kétí ọkàn rẹ̀, kétí èròǹgbà rẹ̀ ni pé ọ̀nà kò fẹ́ tẹ̀ka kò, ọ̀nà ìnìlá wọlé. Lónìí, àkòrí mi òun ní ìbò Bárábà. Ìbò Bárábà. Nǹkan jẹ́ mi pé ìbò Bárábà ni pé Bárábà nísèyìn ọlé. Ọ̀rọ̀ òdìbò wáyé láàrin ọ̀nìyàn méjì. Bárábà ọ̀daràn, olórí ìrẹ́ra kò jẹ́ pé ń fa jàgídíjàgan. Ọ̀nì kejì kàn jọ fagagbága lójú ìran olùdìbò. Òun ni Jésù ti Násárẹ́tì kàn pè ní ọba ìran Júù. Kẹ́ ẹ̀ fa ìbò. Ìbò máa ń wáyé lùgbà kí ọ̀nìyàn bá ti lé agbede méjì láti yàn nínú ọ̀nìkan kàn ń mú wí ọ̀nì o, òun la fẹ́ yàn nínú ìhànnì méjì àbí nínú ìhànnì mẹ́ta àbí kó ti wù kan pọ̀ tó. Ìbò ọ máa ń pín ìran ọ̀nìyàn sí ìhà méjì. Láàárín ọmọ ìyé méjì gan, ọ̀nì èyí yóò wí ọ̀nì bá nu bá ẹ lọ, kí ọ̀nì kejì náà wí aká ibẹ̀ ni màá yà sí. Ọkọ ó yóò dìbò kẹgbẹ́ olúgbógbó, kọ́ ya dìbò kẹgbẹ́ alápẹ̀rẹ̀. Látòbẹ̀rẹ̀ ayé o, bọ̀rọ̀ ìbò kó ti rí lè yí ni. Láàárín ìhànnì méjì, Jésù Olùgbàlà àti Bárábà olè àti oníjàgídíjàgan àdàlúrú. Ìbò ni ó wáyé láàfin Pílátù. Pílátù ni olórí àkóso, bíi gómìnà ló gbẹ̀. Ẹ̀ẹ́rà kọ́dẹ̀ á dìbò ní kẹtìrán pátákó ra Júù náà yà. Ẹ̀ẹ́rà Júù láà ṣe òdìbò. Ọ̀nìkan èdè á ṣe alága ètò òdìbò ní ká ṣe kò kárí, ká kéde, ká mọ̀ tẹ̀lú wí ọ̀nì bá ní ọlé o, ká já kó dárúkọ ọ̀nìkan ọlé ní. Òun gan náà ni Pílátù ọba. Gbà kan rí dìbò ní Bárábà òun ní ìbò kan pọ̀ jù o. Torí pé ẹ̀rá dẹ̀ gan kò fẹ́ mìbò kí Jésù. Hàn rẹ́run ẹ̀rọ dòkè, ẹ̀rọ dòkè. Kí Bárábà ṣe wọlé ìbò lè yí ni o. Wọ́n rẹ̀ á béèrè ké òdí kán bá dìbò kan nìkan, wọ́n máa lùdí kọjá dí kó. Àpá kìbò ní bá pọ̀ wìtìwìtì, ọ sábà máa ń ní òdí. Kẹ́ òdí kan mú dìbò kó Bárábà ju Jésù Olùgbàlà kó pera rẹ̀ lé ọba ẹ̀ Júù. Èyí ni pé ṣé eré Bárábà ni lọ́ọ́ tọ́ lé fàjọ̀gbọ̀n, lọ́ọ́ tọ́ lé dàlúrú. È ṣe pé èèyàn ará Júù gan mọ̀ọ́mọ̀ gba tẹrẹ̀. Ṣùgbọ́n nǹkan jẹ́ ya dìbò kó níjọ́ ìbò rí pé àkọ́kọ́ ènìyàn lọ́ra, è béèrè nǹkan kan lọ́rán, ẹ̀ sì jọ́ kọ̀ọ̀kan mú wí hàn wí kán ronú padà ẹ̀ṣẹ̀ rán, ẹ̀ sì jọ́ kan wàásù kọkàn rán gbọgbẹ́, ẹ̀ sì jọ́ kan ṣó ké Bárábà kó béèrè àtúnṣe lọ́rán, ẹ̀ sì jọ́ kí Bárábà kọ̀kútẹ́ wí hàn wí à èèyàn nìyàn ọ́ dàlú ṣe kì í ti ṣẹ̀sìn, ṣùgbọ́n ìmú àánú ìjà àánú àṣògo lórí òdájọ́ nínú ayé yìí. Ṣùgbọ́n kété wọn ní pátá òun ni Jésù yìí béèrè, á béèrè ìrònúpìwàdà, á béèrè àtúnṣe, á wí hàn wí kàn mú àánú hàn sí ọmọ ẹnìkejì, á dè wí hàn wí kàn yẹra ran o, kàn yẹra ran o, kàn ti dúró nínú ìgbàgbọ́. Ẹ̀ṣẹ̀ kí Jésù ṣẹ̀ lé yìí ni o. Oníjà kó kété ìbò rán, oníjà kó tò sẹ́yìn Bárábà.
Lóní náà bá ẹ ráyé kó tẹ́ dìbò tako ìránṣẹ́ Ọlọ́run, kẹ́ wàásù gbàlà ọkàn, kẹ́ wàásù ronúpìwàdà, kẹ́ wàásù àtúnṣe, kẹ́ wàásù wà mímọ́, á dìbò tako. Ṣùgbọ́n ọ̀nì kan bá ti jẹ́ pé á máyè gbà án, ń bá ti rí hàn ká ṣe, kẹ́ ya ká mọ́ yàrá ríran nínú ẹ̀ṣẹ̀ ran, òun ni Bárábà ran kan dìbò ekò lóní torí pé wọ́n kórìíra Jésù, wọ́n dìbò ké Bárábà. Bẹ́ẹ̀ mọ́ ni kò á mì ìbò rẹ kò, ṣùgbọ́n ní tèmi, ní tèmi, Òjó ọmọ Àbálábí tán, mo ti mí ìbò mi ké Jésù Kristi olùgbàlà aráyé, ó ti gbọ́kàn mi là. Máyé rẹ̀ ń lónìí, jẹ́ gbọ́kàn rẹ là, kó dọmọ Ọlọ́run, ire o.